Ẹ pé tó.
Ètò ní orúkọ yín láti bo ìyá yìí.
Ọláìdé Felix náà ni o.
Ọláìdé Felix, ẹ ti jẹ̀wé lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni, mi ò jẹ̀bùn, mo fẹ́ sọ ọ̀run.
Ẹ fẹ́ sọ ohun tójú yín rí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀sùn lẹ̀, ẹ̀sùn lẹ̀.
Ojú mi rí tó lórí ọmọ second born mi ni. So wọ́n fi sọmọ ìyàwó fún àbúrò bàbá ẹ̀ ní 1993. Tẹ́ ń gbọ́?
A wà pẹ̀lú yín.
Hello?
À ń bẹ pẹ̀lú yín, ẹ̀sùn lẹ̀, ẹ̀sùn lẹ̀.
Wọ́n fi sọmọ ìyàwó fún un ní 1993. Mo wà lọ́dọ̀ bàbá ẹ̀ o. Wọ́n dẹ̀ fi ọwọ́ ọmọ mi jóná, ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá. Pẹ̀lú ògùn Ọlọ́run, wọ́n fi ọwọ́ ẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá jóná.
Sójà lè ní.
1993.
Sójà lè ní.
Lébọ̀ tí wọ́n jọ ń gbélé ló dín ẹja sí kíṣìn ní Mọ̀lífà láàfíà nídìí ọ̀pẹ. Tẹ́ ń bá mi lọ.
Màmá, mo wà pẹ̀lú yẹn, nìṣó ńlẹ̀, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
So ọmọ tó wá tó jẹ́ lébọ̀ gègé náà tí wọ́n jọ wà nù ilé, ọmọ yẹn wá mú ẹja, ó là sí méjì, ó sá fóun lálàwẹ́ kan. Ìgbà tó fún un, ó fòdì ẹ̀ mọ́wọ́ pé kóun fi hàn àbúrò bàbá òun tóun wà lọ́dọ̀ ẹ̀. At the end of the day, ẹni tó lẹja ń wá ẹja ká. Ìgbà tẹ́ni tó ń wá ẹja ká rí ẹja lọ́wọ́ rẹ̀, ó lòun lọ́mọ ẹja, òun kọ́ ló ń mú, lágbájá ló mú. Wọ́n sá lọ jí ẹ̀gbọ́n ẹ̀tọ́ wá lọ́dọ̀ rẹ̀. Ìyẹn sá so lókun lọ́wọ́, wọ́n sá ti kọ́wọ́ ẹ̀bọ náà tó fún un. Kò síwèé tí ò kò síwèé ìròyìn tí ò gbé ńgbà náà, NTA gan gbé ńgbà yẹn. Pẹ̀lú ògùn Ọlọ́run, kìí ṣe rọ́rílì ni. Tẹ́ ẹ bá fẹ́ rí ọmọ náà, ó wà lẹ́gbẹ́dá, Ẹgbẹ́dá ọ̀nà kiri. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí. Ó ti ń bímọ, kò sí nǹkan tí ò lè fọwọ́ yẹn sí, toróbìnrin ni.
Ó ní èyà.
Bẹ́ẹ̀ ni, obìnrin ni. Ṣùgbọ́n nǹkan kan tó kàn ba àjà òjẹ́ tó gùn já pẹ̀lú ni wípé kò sí onígbọ̀wọ́, torí pé orí rẹ̀ ni wọ́n pa bàbá rẹ̀ lé lórí. Àwọn mẹ́ta ni mo bí fún bàbá wọn. Orí sickness yẹn tó ń dà tó wọ́n ní kí n gbàgbé ẹ̀sọ́ sísì gan, torí pé wọ́n ní wọ́n máa gé ọrùn ọwọ́ yẹn ni. Ṣùgbọ́n a dúpẹ́ pé wọ́n gé lọ́rùn ọwọ́. Ìka mẹ́wẹ̀ẹ̀wá yẹn ni wọ́n ré lórí. Ṣé mọ̀ pé ẹ̀ka mẹ́ta ni ìka ọwọ́ wa? Délé Ìjìnlẹ̀.
Mo wà pẹ̀lú yín, màmá.
Ṣé mọ̀ pé ẹ̀ka mẹ́ta ni ìka ọwọ́ wa?
Bẹ́ẹ̀ ni, tá a máa fi ń sẹ́pọ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n gé méjì méjì níbẹ̀ lórí mẹ́wẹ̀ẹ̀wá.
Yá kú púnpúnpúnpún.
Pẹ̀lú ògo Ọlọ́run. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí wípé Ó ń ṣe dáadáa.
ó ń ṣe dáadáa. Ọlọ́run ṣe.
Ó dẹ̀ wà nílé ọkọ.
Ọlọ́run ṣe.
Ṣùgbọ́n iṣẹ́ tó kọ́ tó ń ṣe, òkòwò tó ń tà, kò àfi bẹ́ẹ̀ rí owó dá lókòwò.
Okòwò ló ń tà? Kí ni ń tà?
Building materials ni.
Ló ń jókòó tì tí ń tà á fáwọn èèyàn.
Nínú kọ̀ǹténà nílùú Ẹgbẹ́dá.
Nílùú Ẹgbẹ́dá.
Bẹ́ẹ̀ni.
Ojú ẹ̀ rí tó nìyẹn o.
Ojú ẹ̀ rí tó, tèmi gan rí tó.
Ìjọ nǹkan ló lè ìjọ òun gan lè bá wa sọ̀rọ̀ káti ẹ̀jọ́ sọ̀rọ̀. Torí ẹnu oníkànlá tí ń gbọ́ pa ó ní ó mọ bí ìnira yẹn ṣe le tó níjọ́ náà lọ́hùn, kí ló bá dé bẹ́ẹ̀.
Ó le tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, torí ọjọ́ tí wọ́n fẹ́ gé ọwọ́ yẹn, ọmọ mi sun ẹkún tí kódà ní ọjọ́ tí wọ́n gbé wọ tíátà rù tí wọ́n lọ gé ṣiṣẹ́ fún ọwọ́ yẹn, ojú ẹ̀ rí tó. Tó tí ṣé ẹ fẹ́ kó wá sọ̀rọ̀ lórí ètò?
Ẹ yóò pè wá náà ni ká tiẹ̀ gbọ́.
Àbí ó pè yín ni?
Kẹ́ kó pè wá ni, ẹ fún ní studio number kó pè wá.
Ṣé nọ́mbà ti iléeṣẹ́ rédíò
tẹ́ ẹ pè sí náà ló náà ó pè sí.
Òun náà ni ó pè sí. Ẹ máa fún un.
Nígbà tá a bá fẹ́ pè yín fún ọ̀rọ̀ wí, á ràn yín létí, máa ń star orúkọ ìyá ẹ̀, máa ń star orúkọ wọn. Ilẹ̀ gbọ́kọ̀ ilẹ̀ kan sí.
Ọláìdé Felix láti
Ọláìdé Felix láti Ògbèrè Ìdìsí. Màmá, ẹ ṣé gan o. Ah, ojú ẹ̀dá ń rí tó ọwọ́ méjèèjì inú ná. Ah, ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ ló ti tún dojú ẹ̀dá ṣe nǹkan bẹ́ẹ̀ ó ga.
Ìbára fún bàbá.
Ẹ gbọ́, táwa lè yún òróró yẹn fún láyé. Ojú ẹ̀dá rí nǹkan lẹ́sù àjẹjà àjẹjà. Bámọ́ntọ́mọ́ mi ti fojú òbí rẹ̀ rí ṣáà pọ́lọ́hún ó yípadà yípadà náà ní ẹja.
Kíni bára fún bàbá?
Ó ga o.
Kíni bára fún yèyé? Kíni bàrò màmá? Kíni bàrò, kíni bàrò, kíni bàrò, kíni bàrò.
Ẹ gbọ́, kí ni kí n rò, kí ni kí n wí ntójú ẹ̀dá rí láyé o. Ẹ̀dá ò ní lè sọ tán. Tó bá já sáyọ̀, tó já sọ́pẹ́, lèyìn ó mọ rò ó, omi ó sì.